Ọ̀pọ̀lọpọ̀ ń wò pé kí ni àṣírí tí ń bẹ láàrin olóyè Májàsọ́lá àti Ọ̀kanlọ́mọ. Mo sì rọ́pọ̀lọpọ̀ tí ń pè mí náà wípé kí ni àṣírí tí ń bẹ láàrin èmi àtọ̀ Ọ̀kanlọ́mọ fúnra mi gan-an. Wípé àá bọ́ bá bú ẹ̀gbọ́n yín tán yóò sì láǹfààní, yóò sọ pé Mr Wisdom àyàfi wọ́ o. Ẹ̀yin náà sì láǹfààní kẹ́ ẹ débi ọ̀rọ̀ Ọ̀kanlọ́mọ rárá rárá rárá. Mo ní oríṣiríṣi mẹ́sẹ̀gì lórí DM mi, ẹlòmíì gan lórí WhatsApp àyà òkò yóò sì máa bá mi sọ̀rọ̀ ṣàkàṣàkà. Ẹlòmíì á pè mí lórúkọ lóríṣiríṣi orúkọ, àmọ́ ọ̀rọ̀ débi ọ̀rọ̀.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ ẹnì ṣó ní.
Ọ̀pọ̀lọpọ̀ ń wò pé kí ni àṣírí tí ń bẹ láàrin olóyè Májàsọ́lá àti Ọ̀kanlọ́mọ. Mo sì rọ́pọ̀lọpọ̀ tí ń pè mí náà wípé kí ni àṣírí tí ń bẹ láàrin èmi àtọ̀ Ọ̀kanlọ́mọ fúnra mi gan-an. Wípé àá bọ́ bá bú ẹ̀gbọ́n yín tán yóò sì láǹfààní, yóò sọ pé Mr Wisdom àyàfi wọ́ o. Ẹ̀yin náà sì láǹfààní kẹ́ ẹ débi ọ̀rọ̀ Ọ̀kanlọ́mọ rárá rárá rárá. Mo ní oríṣiríṣi mẹ́sẹ̀gì lórí DM mi, ẹlòmíì gan lórí WhatsApp àyà òkò yóò sì máa bá mi sọ̀rọ̀ ṣàkàṣàkà. Ẹlòmíì á pè mí lórúkọ lóríṣiríṣi orúkọ, àmọ́ ọ̀rọ̀ débi ọ̀rọ̀. Ẹ̀yin ọmọ pọ́lọ́ngbò mi tó súnlẹ̀ bí ọ̀lẹ ọgbọ́n inú ẹ̀ pé gbèje. Bí Ọ̀kanlọ́mọ bá ń pariwo, tẹ́mi náà bá ń pariwo, ajá di méjì nígboro ni. Àmọ́ tíjà bá ṣẹlẹ̀ láàrin olólùfẹ́ méjì àbí èjì àyèdè, alàgàtà tí ń bẹ láàrin wọn yóò bí wọn pé àá mọ́dàrí wọn rú sí bó ló ṣe fẹ́ parí ẹ̀. Ló fi jẹ́ wípé bí Ọ̀kanlọ́mọ bá ṣe prógrámù kan, màá pè é wípé Aláàjì Ọ̀kanlọ́mọ ẹ kúrò lórí ẹ̀, ó dáa, ẹ má bínú. Láti bí ọdún 2 ní ìsìn, màá ní Ọ̀kanlọ́mọ àní ẹ má bínú, nítorí pẹ̀lẹ́ la fi ń pàmùrùkù pẹ̀lẹ́. Bàbá sì sọ Ọ̀kanlọ́mọ ní ó dáa, mo ti kúrò lórí ẹ̀. Débi wípé màá ní aláyé ẹ̀yin lẹ ti fà á, màá polóyè bẹ́ẹ̀. Lọ́nà wo ló ti fà á ni wípé kò yẹ kó bá wọn dá sọ̀rọ̀, ó ṣàrọ̀ àwọn aláàfáà, kò sọ̀rọ̀ àwọn aláàfáà. Bí ọ̀bá sí yẹn ni Ọ̀kanlọ́mọ ò ní upper hand, kò sì ní àwíjàre. Àwíjàre ẹyọ kan yìí náà lọ̀rọ̀ mùsùlùmí, ọ̀rọ̀ Islam. Nítorí gbogbo ẹnu mo fi ń sọ, èmi àtọ̀kanlọ́mọ àrírarí láyé. Nǹkan kan ò sì dà wá pọ̀ ju wípé ah ẹ̀gbọ́n mi rèé, ẹni tí sì ń bu yé èèyàn rẹ̀ náà ni. Ẹ já gbìyànjú bó la ṣe rí parí. Mo wá rí wípé bọ́kànlọ́mọ bá bá mi sọ̀rọ̀ láàárọ̀, tó bá ló tán òun láàárọ̀, tó bá tún dìrọ̀lẹ́ yóò tún bọ̀ ta. Mo wá rí wípé ọ̀rọ̀ kan lọ́mọ dàbí ọmọdé tá a láǹfààní tá a lògùn yàgbẹ́ fún. Bẹ́ẹ̀ bá de pampers àbẹ́ de napín fún, bí ọ̀bá ti yàgbẹ́ ara rẹ̀ ò ní lélẹ̀. Ni mo fi wá wò wípé Ọ̀kanlọ́mọ ṣígàbá. Wọ́n ní ká wí fún ni ká fẹ́, ká sọ̀rọ̀ fún ni ká gbà, òun ni yọmọ èèyàn. Orí bọ́rọ̀ bá ṣẹlẹ̀ láàrin ẹni tó ti nífẹ̀ẹ́ ara wọn méjì, ẹ̀tù ló pẹ̀ síbẹ̀. Mi ò láṣìírí kankan lọ́wọ́ Ọ̀kanlọ́mọ. Àmọ́ mo jẹ́ ẹ̀yàn kan tó ṣe wípé bó o ní peacemaker, bó o ní a ṣe láǹfààní láti parí dúkùú láàrin ara wa. I don't mingle, I don't associate. Bó o ní ọ̀rọ̀ Ọ̀kanlọ́mọ, àṣírí wo gangan wá ní bẹ láàrin olóyè Májàsọ́lá àti Ọ̀kanlọ́mọ fúnra ẹ̀. Ẹ̀ẹ̀kan ni wọ́n ríra rí láyé tí Ọ̀kanlọ́mọ ò sì lè fi Alukurani búra wípé àwọn ríra pẹ́ méjì. Ẹ̀ẹ̀kan ṣoṣo ni wọ́n ríra wọn rí láyé. Òun náà ni fọ́tò tí Ọ̀kanlọ́mọ ti wọ brown yẹn. Àmọ́ olóyè Májàsọ́lá onífun kan ní bí ejò.
Orí onífò kan ní bí ejò. Bí Májàsọ́lá bá mọ̀ ọ́ lónìí, ó lè máa bọ́ sọ̀rọ̀ ọdún 5 ìgbésí ayé rẹ̀ nísinsìnyí. Ó jẹ́ èèyàn kan tó ṣe wípé kò ṣeé ṣòfófó fún. Bí mo bá sọ̀rọ̀ Ọ̀kanlọ́mọ fún Ìgbòho láì dáa, lọ́jọ́ tí Ọ̀kanlọ́mọ bá láǹfààní àti pé ah, mo ní kí yín ní sà, ah, ṣé Mr Wisdom wà mẹ́ẹ̀ jẹ́ ń kí ẹ lè ní ṣínà ṣínà tó yẹ pé inú ẹ ń bọ ọjà kò kàn sọ fún ọ ni o, ó dà ń bọ ọjà gan ni. Ó ní fún kan ní bí ejò. Ọ̀rọ̀ tó o bá ti mọ̀ pé òfẹ́ jẹ́ kẹ́nìkejì ọgbọ́n mọ́ gbé déwájú Májàsọ́lá Àdìsá sàn láàrin ajé ní múní pẹ́kọ̀rọ̀ á ní ẹja sọ kó tán lẹ̀, ló fi jẹ́ pé àwọn èèyàn fi wò pé yóò sọ ilé ìfẹ́lẹ̀, yóò sọ ilé ìfẹ́lẹ̀, bá a ti dáa ni òun nísìnyí kò yọ dọ̀la. Ó rí wọ́n ríra. Olóyè Májàsọ́lá rí Ọ̀kanlọ́mọ gẹ́gẹ́ bíi pé ìwọ náà try láti jẹ́ kí ìwọ náà ó làkàkà, kí ìwọ náà ó ṣòro, kí ìwọ náà ó dẹni tó ṣe pé ìwọ náà dúró lórí ọwọ́ rẹ láti kó ìyàwó kọ́ ọmọ lọ sílùú US. Ọkùnrin ní ọ̀. Wọ́n sì jọ wà gẹ́gẹ́ bí wípé ọmọ ọgbọ́n ìwọ náà ní orientation. Orí níbẹ̀ náà ni Saheed Shittu náà wà. Àmọ́ látàrí wípé olóyè Májàsọ́lá tí Saheed bá ṣe nǹkan tí Ọ̀kanlọ́mọ bá pè, Ọ̀kanlọ́mọ máa gbé ṣépè nísìn, àbórí rẹ̀ burú ni láti pẹ̀tù sí ọ́nú ni, kìí ṣe pé ń bẹ̀rù rẹ̀. No. Àmọ́ olóyè Májàsọ́lá gbogbo ọ̀rọ̀ bó ṣe láǹfààní tó finú hàn Ọ̀kanlọ́mọ wípé èèyàn mi ni, òun ni Ọ̀kanlọ́mọ padà lò as advantage lẹ́yìn fún láti máa gba ohun ẹ̀ sílẹ̀. Orí láwọn àkókò yìí, èmi fúnra mi inú mi ò dùn wípé àwọn Saheed Shittu àti Yáyá wọ́n ń kó ẹrẹ̀ báyìí láàrin lọ́dọ̀ àwọn mùsùlùmí. Débi wípé ọjọ́ kan wà tí Yàyà Gàmbàrí tó bá gbẹ́tò yìí yọ testify tó ṣètò kan tó mú bàbá Sheikh Mudirul Markaz. Mo láǹfààní mo tẹkọ̀ létí ó dìlú Ìbàdàn. Ǹgbà tí mo débẹ̀, èmi àtàláyé sọ̀rọ̀ tán, mo lọ́rọ̀ tí mo wá rí yín fún, mo ló dẹ̀ ń dùn mí. Ṣínà kí ló dé, kí ló dé, kí ló ń dùn ẹ́, kí ni mo ṣe? Àwọn tí ẹ rò pé àwọn ọ̀rọ̀ tá a jọ sọ tìtẹ́lẹ̀ ni mo níyẹn kọ́. Mo ní ọ̀rọ̀ ọmọ Saheed Shittu àti Yáyá yìí, ẹ fírí wọn, ẹjọ́ máa ṣe tí wọ́n. Ẹ ó dé sọ́dọ̀ mi ní kí n tèmi pẹ̀lú ọ̀rọ̀ ilé nísàlẹ̀ náà wà. Saheed ti lọ́ntì ẹ Yàyà wà nísàlẹ̀ mẹ́. Mo lọ́mọ yìí mà ṣe nǹkan kan tó ní agbára. Wọ́n ní kí nìkan ọ̀hún? Mo ló bú Mùdírù. Wọ́n ní ta ni Mùdírù? Mo ní àwọn ni wọ́n dúró gẹ́gẹ́ bí a lè pè ní àgbà àfà nílẹ̀ Yorùbá. Mo wá fọ́ sí wẹ́wẹ́ fún wọn wípé ṣàṣàlàfà tí ó dà àfà nílẹ̀ Yorùbá tí ò ní láǹfààní kó ka ìwé bàbá yìí tàbí kó gba wájú ọmọ kéwu wọn kan kọjá tàbí kó gba inú ilé kéwu wọn kọjá. Wọn ni ah, èmi ò mọ̀. Mo ní ẹni ó ṣàtúnṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Olóyè Májàsọ́lá ó láǹfààní, ó ní kí wọ́n lọ pe Yàyà wá lè sàlẹ̀. Yàyà sì dé, ó kí mi. Èmi ń wò báyìí torí inú ń bí mi. Kí dára àbúrò mi ni kí òun kẹ́ ń wá bíbáyìí dáadáa ni ọmọ àlè ni. Ó wá kí mi tán, mo wá ní kí ló ṣe pẹ̀lú fídíò, kí ni Mùdírù ṣe fún ọ tó ń bù? Ó ṣe àwọn òmí ọmọ òun ò sọ̀rọ̀. Mo sọ̀rọ̀ sí Yàyà lọ́jọ́ tá à ń wí yìí, bó ti gbó lẹ́nu tó gbó létè tó ń wò mí ni kò lè sọ̀rọ̀. Ó ní ẹ má bínú sà, ẹ má bínú sà ló ń ṣe. Ó dẹ̀ sọ fún mi, ó lóun máa lọ yọ fídíò yẹn nísinsìnyí. Mo ní tó bá yọ fídíò yẹn kò dẹ̀ ṣe apology. Ojú mi náà ni aláyé tó sọ pé bóyá sọ yẹn náà ni kò ṣe o, mi ò fẹ́ wàhálà o. Kàràkàrà gbà yìí ló fi jẹ́ wípé Yàyà Gàmbàrí kíní ni wọ́n fi free wọn kúrò ńbẹ̀. Èmi mo mọye ìgbésẹ̀ tí mo gbé níjà kọ́ńkọ́ kó má bàa di wípé wọ́n mọ̀ ní olóyè ló jẹ́ kí Islam láàhẹ́. Àtìgbà yìí lèmi àtọkàn lọmọ tí mo ń sọ̀rọ̀ wípé ẹ ní sùúrù, ẹ fún mi dàsìkò báyìí, àwọn ọmọ yòókù ò ń bẹ̀, ẹ fún mi dàsìkò báyìí, lágbájá náà ò ní sí ń bẹ̀ mọ́. Nítorí ẹlòmíì rò pé àṣírí kọ̀ọ̀kan kan wà láàrin èmi àtọ̀kan lọ́mọ. Àṣírí tó wà ń bẹ̀ ni wípé ńgbà táwọn Yàyà àti Saheed Shittu fẹ́ máa jẹ́ kórúkọ aláyé ní blemish. Ìgbà yẹn ni mo wá ṣe fídíò kan tí mo pahùn dà, tí mo ní ìjà Àkànbí mo dé o, mo dé gba alágbà pẹ̀rẹ̀ ni mo bá wọn tí wọ́n hun o. Wọ́n ní wọ́n àwọn apẹ̀rẹ̀, mo lémi ò lè wọ́n apẹ̀rẹ̀. Saheed Shittu, kí ló dé tó fi bú gbogbo àwọn àgbàfà àbí ẹni ńlá yín?
Àwọn èèyàn mẹ́ni tó ṣe lákòókò yìí, mo kàn release fọ́nrán yìí síta ni láti fi bá Saheed Shittu àti Yàyà wí lásìkò yìí. Àtìgbà yìí látijọ́ máa ń sọ̀rọ̀ wípé ẹ ní sùúrù, ẹ má wulẹ̀ play voice note kankan, ẹ jẹ́ ń ṣe àwọn iṣẹ́ tèmi. Bí mo ṣe ń pressurize àlàyé ni mò ń pressurize àwọn ìyàwó ẹ̀ pé ẹ sọ fún wọn kán fẹ́ àwọn ọmọ yẹn, kó o lè mọ̀ wípé kò dìgbà ń bá wáta kó o tó mọ̀ ibi tí mo bá ń ṣe sí. Bọ́rọ̀ yìí ṣe bẹ̀rẹ̀ rèé. Nígbà tó sì di ọ̀rọ̀ olóṣèlú àti Yorùbá Nation, Ọ̀kanlọ́mọ pè mí wípé Wisdom, ó dẹ̀ bá láyé sọ̀rọ̀, Tinubu ni ó jáde yìí, kájọ ṣe ìhun tó lọ ti lọ. Mo dẹ̀ sọ, mo ní Ọ̀kanlọ́mọ, ẹ mọ̀ wípé Májàsọ́lá always make up his mind. Ohun tó bá fẹ́ ṣe ni ó ṣe, èyí tí ó bá ní ṣe kò ní ṣe. Tí mo bá wí fún déédéé, bọ́ bá gbọ́, bí ó bá sì gbọ́, kò sí ohun tí mo fẹ́ ṣe sí. Mo sì láǹfààní níjọ́ tí mo ráyè bá wọn sọ̀rọ̀, mo sì bá wọn sọ̀rọ̀. Wọ́n ní Ṣínà, orí bí mo bá support Tinubu, èpè táwọn èèyàn ó gbé mi ṣẹ́, ìwọ gojú rẹ ò ní gbà á. Mo ní lọ́nà wo sà? Wọ́n ní mo ti gbowó lọ́wọ́ rẹ̀ ni kó tó di páwọn omíyalé àwọn Awíkóńkó lọ ṣe kínní ni o. Wọ́n ní mo gbowó ni. Mo sì rí sí wọ́n ní tí n bá tiẹ̀ sọ pé mi ò ṣe Yorùbá Nation mọ́, bọ́ bá yẹ pé wọ́n dìbò, jẹ́ kí wọ́n dìbò wọn lọ, kó má sí pé lágbájá mo support, tàmẹ̀dò mi ò support. Mo dẹ̀ reason sí. Ah, mo lóòótọ́ ni. Tí mo bá parọ́, Ọ̀kanlọ́mọ já mi. Mo sì èmi play along láti jẹ́ wípé tàlàyé sì mọ̀ pé èmi ò lè dalẹ̀ òun. Bí lògbàlògbà ṣe ń fìtó Àkànbí tí ilé oge tó gé jẹ́. Àkọ́kọ́, kò sí àṣírí kankan láàrin àwọn méjèèjì síra wọn. Wọn ò jọ travel rí, transaction ò pa wọ́n pọ̀ rí, nǹkan kan ò pa wọ́n pọ̀ rí bí òjú ọ̀rọ̀ òṣèlú àtọ̀rọ̀ Saheed Shittu lọ. Lábala bẹ́ẹ̀ ni wọ́n ní wọ́n lọ attack Ọ̀kanlọ́mọ nílé rẹ̀. Ó ní aláyé ni, ó lóun ní evidence tó ṣókùnkùn sẹ́nìyàn kedere ni lọ́dọ̀ Elédùmarè. Orí ó yọ lọ́hùn. Àmọ́ bí nǹkan bá ti ṣẹlẹ̀, bọ́lọ́run bá ti gbèjà ẹ̀dá, kí lolúwa rẹ̀ tó ń bínú sí ni mo máa ń pàkíyèsí Ọ̀kanlọ́mọ pé gbàgbé rẹ̀, ohun tó lọ ti lọ. Ẹni tó sì ń sọ yìí, onífòkan ní bí ejò ńjọ́ bá rí ọ ti gbàgbé, ń ti ṣe tiẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ máa ń pè ní hooligans. Ìgbòho ò sun abẹ́ bíríìjì rí, Ìgbòho kò sọmọ onímọ́tò rí, kò sọmọ ọlọ́kadà rí, kò nàyàwó rí, kò lọ́mọ ń ta rí, kò fagbó rí, kò mọtí rí. Gbogbo nǹkan tí wọ́n fi máa ń ròyìn hooligans, ẹ̀ lè bá Ìgbòho ń bẹ̀. Bóyá à ń mu cocaine ni, à ń fagbó ni, à ń mutí ni, à ń obìnrin ni, à ń jàjà gbòòrò ni, ó lè rí bẹ̀. Ọlọ́run kàdídì dá láyé ọ̀tọ̀. Ìjà ló sì dé lórí dòwe. Orí gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí pé èmi ò yí jagun bí ẹrú. Bọ́ ọba ti ń jagun bí ẹrú, ìwọ náà ti dẹrú nù. Bọ́ ọba ti ń ṣe bí wọn, ó ti dì wọ́n. Orí gbogbo èyí tí mo láǹfààní àti sọ yìí láti jẹ́ kọ́pọ̀lọpọ̀ wọ́n mọ̀ wípé àṣírí kankan ò sí láàrin olóyè Májàsọ́lá àti Ọ̀kanlọ́mọ. Ọ̀kanlọ́mọ kàjọ oníjọ̀gbọ̀n. Ká ní bí mo ṣe bọ́ Ọ̀kanlọ́mọ sọ̀rọ̀ tó láyé, gbogbo ọ̀rọ̀ yóò ti rodò lọ́pọ́n mi. Ká ní bí mo ṣe bí Ọ̀kanlọ́mọ tó láyé, gbogbo ọ̀rọ̀ yóò ti rodò lọ́pọ́n mi. Àmọ́ mo rí pé oníjọ̀gbọ̀n kan ni, oníjàngbọ̀n kan ni. Àmọ́ bẹ́yàn bá fẹ́ jà tẹ́ẹ̀jọ́ ó jà, ó lè sick. Mo sì yọ̀ǹda. Èmi àtọ̀kanlọ́mọ àríra rí, kò sáṣìírí kankan, àní nǹkan kan. Àmọ́ bọ́ bá ti ṣe nǹkan kan, ẹ̀ka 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 kódà tó fi dórí ọjọ́ tí wọ́n lọ ṣe prógrámù ní ọ̀dọ̀ Quadri Hamzat ní ìlú Ghana lọ́hùn-ún. Bí mo ṣe rí topic yẹn wípé ah, MC versus Ìgbòho, ah, mo sì mẹ́ni tí mo ní mo mọ̀ kọ́nà mọ́ yóò sọ̀rọ̀. Mo pè lẹ́sẹ̀kẹsẹ̀ pé ah, ẹ mọ̀ bu aláyé bẹ̀yẹn o.
Bẹ́ẹ̀ bá ti mọ̀ pẹ́ lè yín, ẹ rọra fílẹ̀ o, ẹ mọ̀ bu ẹ̀sìn mọ́ ṣépè fún mo fọlọ́n bẹ̀ yín. So that is me. Protect ẹ̀jẹ̀ rẹ, protect ilé rẹ lèmi wà fún. Àṣírí kankan ò sí láàrin wa, bẹ́ẹ̀ náà ni ò sáṣírí kankan láàrin olóyè Májàsọ́lá àti Ọ̀kanlọ́mọ. Àwọn nǹkan tó lọ́ndọ̀ òun náà ni wípé olóyè lòun wájà sí jẹ. Bọ́ bá wá ṣe pọ́rọ̀ àṣejẹ náà ló ń dùn ọ́ tó báyìí, kí là ń gbé ọmọ Ìgbòho ṣépè fún? Kí là ń sọ pé ìyálà ìyá ẹ bàtọ́ bá bí bàbá lákù bàbá rẹ da, gbogbo wa la ní bàbá. Ó ti pọ̀ jù. Ọmọ ni wọ́n Ọ̀kanlọ́mọ náà bí yìí, bẹ́ẹ̀ yẹn bá gbé ọmọ rẹ ṣépè, tó gbé ìyá rẹ, tó gbé bàbá rẹ ṣépè, how will you feel? Fọ̀rọ̀ ṣírò ara rẹ wò. Ẹ jẹ́ àfiná jóra wa ká tó fi jó ẹlòmíì. Bọ́ bá sọ̀rọ̀ àṣejẹ yìí náà ni ògèdè bí mo ṣe bẹ̀bẹ̀ tó, ó yẹ kẹ́ ẹ ti kúrò lórí ẹ̀. Bọ́ bá sì ṣe pé nítorí àwọn tó wá ká yín mọ́lé ni, orí bọ́lọ̀ ń bá ti gbèjẹ̀ ìdá tí kankan ò ṣèyàn, èèyàn máa ń fìjà lẹ̀ fọlọ́run jà ni. Kó sì tó di pé bóyá nǹkan kan ṣẹlẹ̀, ẹ̀yin lẹ̀ ń kọ́kọ́ play voice note tọ́ ti sáré play Ìgbòho voice note yẹn rèé. Àmọ́ mo mọ̀ wípé àkókò yìí ọ̀rọ̀ òdùn lẹ́nu akọ́bẹ̀jẹ́, nítorí mo mọ̀ pé olóyè náà ṣubú sínú àwọn nǹkan kan bẹ̀, nítorí òun ò mọ̀ kankan, kò mọ̀ tó yàtọ̀ sósì nínú Islam. Àwa la ṣẹ̀ṣẹ̀ ń tọ́ sọ́nà pé eléyìí leléyìí, eléyìí leléyìí. Láti ìgbà àwọn ẹ̀rí kó pè sí ṣòro Saheed Shittu, àbẹ́rí lórí prógrámù Saheed Shittu. Àlàyé jókòó ara rẹ jẹ́ sọ́nà ọ̀tọ̀. Ọ̀rọ̀ tó ti wọ́n ṣẹlẹ̀ láti bí ọdún 4 tẹ́ wá múra kankankan, àṣejù ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ló fi jẹ́ wípé ó rí gbogbo ohun tọkàn lọmọ bá fẹ́ sọ, ẹ̀jẹ̀ ọ̀sọ́. Nítorí èmi ti láǹfààní, mo gbìyànjú, mo sì láǹfààní, mo sọ fún gbogbo aráyé pé kò sáṣìírí kankan láàrin mi àtọ̀kan lọmọ. Bẹ́ẹ̀ ni ò sì sáṣìírí kankan láàrin Ọ̀kanlọ́mọ àti Ìgbòho. Ó rí voice note ti Ìgbòho àtàtìkù, Ọ̀kanlọ́mọ dákun play rẹ̀, káráyé káretí káretí gbọ́rọ̀ ká sinmi. Ó rí àṣírí owó transaction, dákun post yẹ, káráyé ká gbọ́rọ̀ ká sinmi. Àṣírí àfáàgbà tó gbowó lọ nígbà tẹ́ ní kì í ṣàlájì Muyideen, nítorí Brasadi Arọ òun dárúkọ pé Alhaji Muyideen ló lọ bá lọ́lọ́ Kútọ́nù, kò sì ságbà àfáà tó súnmọ́ lóye Mọ́jàsọ́lá bíi bàbá wa Muyideen Bello. Ẹ dákun, àgbà àfáà ọ̀hún bí ọ̀bá yọjú kò ní jèrè. Ẹ jẹ́ arètí gbọ́rọ̀, ẹ sọ gbogbo ohun tẹ́ sọ ká mọ̀ wípé láàrin oṣù 2 3 a parí ọ̀rọ̀ kó ní kálukú jókòó. Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. Orí èyí tó tún jọmọ́ bẹ̀ òun ni ti wọ́n rán ìyàwó rẹ̀ lọ gbowó lọ́wọ́ Àtíkù, wọ́n rán ìyàwó rẹ̀ lọ gbowó lọ́wọ́ Peter Obi. Ìgbòho rán ìyàwó rẹ̀ lọ ṣe nǹkan kan rí. Ìgbòho yóò wá rán ìyàwó rẹ̀ lọ sọ́dọ̀ ọkùnrin lọ gbowó wá. Ìgbòho rán ìyàwó rẹ̀ lọ sọ́dọ̀ olóṣèlú. Bí Ìgbòho bá gbowó kó tó di wípé Yorùbá Nation búrẹ́kẹ́tẹ́ báyìí ni wọ́n ti gbowó tí wọ́n ti gbà kan láta, tẹ́nìkan kò ní gbọ̀n kankan. Àìmọye ọ̀fà ìgbà yìí làárọ̀ 30 million yóò wájọ́ Ìgbòho lójúlé ní. Ẹjẹ́ wà mí sọ, ẹjẹ́ asinmi ká jáwọ̀ lápọ̀ tí yóò yọ, ká gbómi láka ná kó ní kálukú ọmọ gbélé ayé ní tùbí nùbí. Orí ìpẹ̀tùlẹ̀ yìí àtọ̀tọ̀rọ̀ ni kì í sì ṣe èbú. Bẹ́ẹ̀ bá wá gbọ́ tán, bọ́ bá yẹ pé mi náà lẹ́ta pẹrẹ mọ́. Orí Àkànbí, mo wà ńlẹ̀, mo wà kíkẹ́lẹ̀ bí ìbọn. Orí oníyanṣe ọlọ́bẹ̀ ṣe ẹ̀yìn tẹ́ ń bá wa fìfẹ́ gbọ́ látijọ́ ta àti bẹ̀rẹ̀, adúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Orí kò sí àṣírí kankan láàrin èmi àtọ̀kanlọ́mọ, kò sí àṣírí kankan láàrin olóyè Ìgbòho àti Ọ̀kanlọ́mọ. Ó dàbọ̀ ẹ̀yin bàbá, ó dàbọ̀ ẹ̀yin ìyá, ó dàbọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n, ó sì dàbọ̀ ẹ̀yin àbúrò.